Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yàmá eégún kílé tẹ̀ rànjú ẹ̀tì ẹ̀gbápo ti ṣẹlẹ̀ ìjókòó. Èmi náà fẹ́ wá ṣèké màá ni. Mo máa fẹ́ wá ṣèké màá ni. Nigerians are so gullible. They are gullible. Èké is my hobby. Ẹ̀yin gan ṣèké Yàmáyégún, ẹ lè rọrùn wọ̀, ọ̀run yóò sátẹ̀. Ẹ jẹ́ ń jókòó kí n ṣe kémi, mi ò tí àmúra ṣò wá o. Akú Thursday, àwa wà ní olùdé bíbá, ó di Monday, ó di Monday. Tèmilọ́lá ẹnu ice, ẹ̀ǹlẹ́ o. Kí ló ń bọ̀? Nítorí bá àǹtí mi ń bọ̀ léni tẹ́lẹ̀ náà, bí àwọn dẹ̀ ṣe máa bọ́ta létà. Adíṣọlá, ẹ̀ ǹlẹ́ ọkọ ẹ̀, ewu lẹ́ ń ṣe. Mo wá ṣèké ni o. Adé Adé àmúnáwọ̀ kínní yẹn máa ń gbé fóònù mi lé yẹn. Mo wá ṣèké. The case my hobby. Ẹ ṣe jẹ́ ìjókòó ń bọ̀. Fáànì yóò kàn fẹ́ kọ́tì mi. Ẹ jẹ́ ìjókòó. Mi ò jẹ́ wá wọ bra. Ẹ má rọ̀yàn mi o. Ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Mo fẹ́ fọṣẹ sí irun mi. Mo dẹ̀ ti bẹ ọkọ mi kó bá mi ṣe, ó ní ká ṣe lọ́la. Ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Mo fẹ́ dé fìlà bá ń tí mi ṣe ń dé fìlà. Bí èyí mẹ́sàn ṣe máa ń ṣe fìlà wọn lé, Ọlọ́run mọ bọ́ yẹn ń rí ṣe. Bí èyí mẹ́sàn ṣe máa ń ṣe fìlà wọn lélẹ̀. Èyí mẹ́sàn bọ́ yẹn máa ń ṣe fìlà wọn lélẹ̀. Juliet Adékọ́lá, Ìyábọ̀ ọ̀pọ̀ ọmọlẹ́kùn jayé. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n. Nigerians are so gullible. Mo rí nǹkan kan. Ẹ mọ woman tán máa ń pè ní, I will not mention her name. Kì í ṣe Yorùbá o. Ó máa ń ṣe content. Ó sanra báyìí. Ó ti wá gbẹ. Ó ti wá ń gym. Although I don't know much about her because I'm not her fans. Mo wá rí pé ẹni yẹn release photoshoot oyún Ọládìméjì Awẹ̀yí Bọ́láńlé Ọlábọ̀dé Mr. Túndé. Ó release photoshoot oyún.
Olabisi said, "Zimama ọmọ ni ẹ́. I look around on Facebook." Èwo ni wọ́n ń ṣe ń sìn? Tẹ́ bá rí mi pé mò ń ṣe ìyàn ìyàn, ọkọ mi ló ń fọwọ́ pa mí lẹ́yìn o. Jẹ́jẹ́ mi mò ń ṣe ṣé òun sì tó wá ń fọwọ́ pa mí lẹ́yìn o. Jẹ́ mo sọ fún ẹ pé yìí ń bẹ mí ni. Ibi tó fọwọ́ sí yẹn gangan wá ń dùn mọ́ mi. Ó ń dùn mọ́ mi. Wá sísàlẹ̀ díẹ̀, wá sísàlẹ̀ díẹ̀. Ah, ó ń dùn mọ́ mi. Wá sẹ́gbẹ̀ẹ́ díẹ̀ díẹ̀. Má bọ̀ lókè díẹ̀ díẹ̀. Má bọ̀ lókè díẹ̀ díẹ̀. Yá wá sísàlẹ̀. Bọ́ sẹ́gbẹ̀ẹ́ òun. Lọ sókè dáadáa. Bá ń fọwọ́ pa gbogbo bẹ̀yẹn. Oh, serious Adé. Huh? Ìwọ tó fọwọ́ kàn ló jẹ́ kó máa dùn mọ́ mi. Kálí ò fọwọ́ kàn sí mo wà òkè. Ní ìsìn, gbọ́ ẹ̀ padà síbẹ̀. Gbé ọwọ́ ẹ̀ padà síbẹ̀. Wọ́n ní Zion, no, we have holiday in Germany here today. Everywhere, supermarket, school, kò síbi tó ṣí lẹ́yìn hospital. So wọ́n ní holiday, wọ́n lọ bí iṣẹ́ lẹ́nu, ó dọ̀là. But èmi ò lọ school lọ́la. Àwọn ọmọ náà ò dẹ̀ lọ sí school, but àwọn lọ bí iṣẹ́ lọ́la. Wọ́n máa tètè dé, wọ́n máa dé ní 12. Ṣé mi láṣẹ́wó? Tẹ́tẹ́ mi kọ́ ni mo ṣe, ṣé kí adé mi tó máa fọwọ́ pa mí lẹ́yìn? Àgbàyà ni, ẹ má dà lóhùn. Ṣé ó ṣe pé pàtó mo ṣe ṣe ló ṣe ń gbọ́wọ́ wá? Mẹ́kìnlá náà gbé kámẹ́rà yẹ, àgbé kámẹ́rà ó wà ń bíbá. Èmi àtọkọ mi ní party kan níjọ́ Saturday. So à ń lọ sí party kan níjọ́ Saturday. Don't worry, I will give you video. Má bẹ́ẹ̀ ṣe lọ́la, má bẹ́ẹ̀ dá ẹ̀, má bẹ́ẹ̀ dá ẹ̀ lọ́la. Ẹ rán mi létí black dye yẹn, ó ti tán. Ẹ máa rà bọ̀. Àwọn ọmọ ẹ ló ń gbé mi jáde lọ́la kí n lè ra black dye yẹn bọ̀. Abeg, don't resemble Adotosho in that area. Bí báwo, bonnet àǹtí mi, mo ẹ rí pé báwọn tí mi ṣe máa ń dé bonnet rè ẹ. Now, alájà Raimot ẹ̀ǹlẹ́jà rẹ kúrọ̀lẹ́, Rótìmí Abọ́sẹ̀dé Kíkẹ́ lọ́mọ ẹ̀ǹlẹ́, Núvíìsì ẹ̀ǹlẹ́ o, Juliet Adékọ́lá. Náà ọ̀rọ̀ tí mò ń sọ lọ, wọ́n ní love o náà yẹn ṣe love, kéèyàn fọwọ́ báyọ̀ bẹ ẹ̀yìn, ṣe love ni? Igbó love mi. Dúró náà, igbó love mi. Oh, love mi. Kò love mi, má dá lóhùn. Wọ́n ní tí àwọn you are enjoying our daddy is your hung you. Ah, hung kẹ̀ láì ṣe China, láì ṣe China. Ìyẹn ò yé mi. Wọ́n ní is your hung you. Ẹ jẹ́ kéèyàn ṣe, ó yẹ kẹ́yìn gan máa dá sọ̀rọ̀ adé? Ṣebí èmi àti ìlàjọ ń ṣe ṣó sí ẹ̀ ń dá sọ̀rọ̀ ẹni tó fọwọ́ pa mí lẹ́yìn. Ṣé yẹn la gbé wá fún yín? Ẹ ṣé yẹn la gbé wá fún yín nígbà tá a ní ká ṣe ṣó gbẹgbẹ tó fọwọ́ pa mí lẹ́yìn lẹ́yìn ṣọ́? Ẹ lẹ́jàre, ẹ káàbọ̀, ẹ jẹ́ àṣẹ ṣó wà járe. If Mr. Daisy did not love you, make I Igbó love me. Igbó love me. Gbogbo ò lè sọ pé o love me. O lè sọ ń ta pé o love me. O love me. Tí bá sọ pé adé mi gbé orí wa, mo fẹ́ bẹ fún ìfẹ́ wa, gbé orí ẹ lẹ̀, wàá gbé orí ẹ lẹ̀ kémi bẹ orí ẹ. Ìwọ love èmi, adé mi. Ìyá, mo fẹ́ test ẹ tó wáyé pé o love me. Ṣé o ń gbọ́, adé? O love me? Bóyá kiss me bíbá, má fi mọ̀ bóyá o love me bíbá.
Ṣé mo ṣe ń kiss ẹ ń bẹ́ẹ̀?
Kiss me bíbá.
Ṣé mo ṣe ń kiss ẹ ni?
Kiss me. Ẹ ti rí pé kò love me.
Ọ̀yà.
Ibi tí mo ní kó kiss kọ́ ló ń kiss.
Mo ló ń kiss.
Ibi báyìí, ibi báyìí ló lọ kiss. Ó kù bí báyìí, ó kù bí báyìí. Ṣé mo ní kó fa ètè mi ni? Mo ní kó kiss mi.
Àgbàyà àgbàyà ní ẹ̀kọ́ ẹ̀ ọlọ ọ̀run ẹ̀ ò sáté. Ẹ lẹ́jàre, ẹ káàsán, kojú sọkọ cap ní o fìlà yèyé mẹ́ṣọ́ ni. Yèyé mẹ́ṣọ́ ló dé fìlà báyìí. Yèyé mẹ́ṣọ́ ló máa ń dé fìlà báyìí. Now, ẹ jẹ́ àṣẹ show as what we saw on social media. Arábìnrin tí mò ń sọ lọ fún ẹ̀yin tẹ̀sẹ̀ ń bọ̀, arábìnrin kan wà, mi ní dárúkọ ẹ̀, ó sanra báyìí, ṣùgbọ́n decoder, ẹ máa decode. Ẹ má dárúkọ ẹ̀ lórí péjì mi o, ẹ má dá orúkọ ẹ̀ lórí péjì mi. Ó sanra báyìí, ó wá gbẹ. Èmi ìmọ̀dí tó fi gbẹ o, because mi kì í ṣe fans ẹ̀, and a lot of story nípa ẹ̀mí ò mọ̀. I will not lie to you, but mo kàn mọ̀ pé ó sanra tẹ́lẹ̀, ó wá gbẹ. So once in a while, mo máa ń ra àwọn content ẹ̀ tó máa ń fò káàkiri, but torí pé mi kì í ṣe fans ẹ̀, mi ò kí ń wò. Ẹ dẹ̀ má fọ́ ojú kámẹ́rà báyìí nítorí Ọlọ́run. Ṣé fìlà mi ló ń fojú kámẹ́rà? Ṣèbí yèyé mẹ́sàn ló máa ń dé fìlà báyìí? Ṣé Yorùbá yèyé mẹ́sàn ló máa ń dé fìlà báyìí? Mi ìwọ bra ni o, mi fẹ́ kẹ́ rí ọyàn mi o, mo ṣe kákò. Now, arábìnrin yẹn, ó wá gbé síta pé òun lóyún. Ó wá gbé síta pé òun lóyún. Bí àwọn ayé ṣe lọ gbé fọ́tò tó yà ní April jáde nìyẹn, wọ́n á fi compare tọ̀tẹ̀ yìí. Ah, wọ́n ní Facebook catch you and Mr. Ade for kissing on live show. Ṣé wọ́n ti ṣe restriction ni, Adé? Wọ́n ní Facebook gbọ́dọ̀ ka epo kiss o. Wọ́n ní ó ṣe lípò nígbà yẹn. Ah, okay. Now, arábìnrin yẹn, ẹnu ice, how are you? Ẹnu ice. Arábìnrin yẹn wá gbé síta pé òun lóyún. Àwọn èèyàn wá lọ gbé before photo tó ti yà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá gbé síta, tó yà ní 2 months ago. Wọ́n wá gbé síta, ó wá fa controversial pé oyún rọ́bà, oyún rọ́bà. Arábìnrin yẹn tó wá release fídíò níbi tó ti wà ní gym. Ibi tí mò ń lọ gangan ni pé bó ṣe release fídíò yẹn, ah, Nigerians are gullible. Ah, they are gullible. Bó ṣe release fídíò yẹn, ó wá ṣò wí pé ibi tó ti wà ní gym, tó ti ń ṣe exercise, tó ti ń ṣe exercise. Madam Kẹ́mi Olúnlọ́yọ̀, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, the investigative journalist, wọ́n á gbé kinní yẹn síta. Wọ́n á jẹ́ kó yá àwọn èèyàn pé old video ẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́rí ní èjì tárábìnrin yẹn wà yẹn, kò lè lóyún kó ní energy bẹ́ẹ̀ yẹn. Fine, àwọn tó lẹ́nàjì bẹ́ẹ̀ yẹn wà. Ikùn tó gbé síta nínú photoshoot, ikùn yẹn ń ṣe róbóróbó, ó róbóróbó. Ikùn tó wá padà lọ show, ikùn tó wá padà lọ show nínú fídíò ibi tó ti ṣí ikùn sílẹ̀, ìyẹn ní igun, ikùn yẹn ní igun níbi owó òkè báyìí. Tó bá ní kèmí sọ, ẹ jẹ́ kí n fi àlẹ́jì sí i. Màá sọ ní sọ pé nígbà tó fídíò yẹn, old video ni, woman Kẹ́mi yẹn, wọ́n wà ní right track. Tó bá ní kí n sọ, fídíò yẹn jọ old video ẹ̀, torí irun tó fi release photo shoot kọ́, òun kọ́ ló wà lórí ẹ̀. Irun orí ẹ̀ yìí wọ́n ṣe ẹ̀dì ni. Fine, èèyàn lè túnú láàárọ̀ kó dìlé ni kó sọ̀rọ̀ kó matter, but look ẹ̀ tó wà nínú look tó fi ṣe photo shoot kọ́ ló wà nínú fídíò yẹn. Àti wípé èèyàn lè lóyún, ẹni tó ti claim pé òun lóyún kan, òun miss ẹ̀, òun miscarriage ẹ̀, kó tún máa fi oyún yẹn máa wá rim exercise ẹ̀ get, kó máa fi oyún yẹn kó máa fi máa wá Ríìmù exercise, ríìmù exercise, ríìmù exercise. Now, oyún ikùn yẹn, ikùn tó ṣò yẹn, ikùn yẹn jọ èèyàn tó níkùn. Ẹ mọ̀ pé tí àwọn kan bá sanra, tó bá fẹ́ lose fat, wọ́n sì máa tún níkùn. So exercise tó ṣe, tí ẹni yẹn ń ṣe, exercise tí wọ́n fi ń lose belly fat ni. Nínú fídíò tó release, exercise yẹn ó jọ exercise tó fi ń lose, torí èmi náà ti lọ sí gym rí. Exercise tó fi ń lose belly fat òun lọ́rẹ̀ síta. Now, Madam Kemi wá claim pé old video ni. Lóde eléyìí ṣáà máa pè nígbà tí èèyàn bá ń ṣe live chat. Ah, ẹ jẹ́ ń pè bí báyìí. Tí wọ́n bá ń ṣe live chat lóun máa pè àti pé tẹ́lẹ̀ ò gbé. Èèyàn máa ṣe live chat, òṣè wa ń pè abẹ́gi ẹ̀ kálílẹ̀. What's this? Kí lẹ send sí mi? Ok, ṣe nọ́mbà yàgàgà wà bẹ́ẹ̀? Nọ́mbà yàgàgà wà bẹ́ẹ̀? Ẹ bá mi pè ẹni tó ní "I need to talk to you" yẹn. Ṣé kò sí? Kí lẹ fẹ́ bá mi sọ? Ṣẹ́yìn lẹ send fọ́tò sí mi? Ẹ Bọ́lá Ọláníyì, ṣẹ́yìn lẹ send fọ́tò sí mi? Kò tún gbé. Ẹ jọ ètò. Madam, I dey live program. Let me finish. I'll call you back, abeg. Show loud.
Madam, okay. I dey like.
Oh, loud. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ. You have been removed from the group. Hello? Yeah, ṣé wà? Mo wà live program. Ìbá àwọn ọ̀tá ni àwọn ọ̀tá yìí mẹ́sàn ló ṣìnà gbà èèyàn lè ṣí nǹkan bẹ́ẹ̀ kẹ́ pé lọ́rẹ̀ẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ lọ ṣe lórí péjì ẹ̀?
Ó ń pè é padà.
Ẹ hold on, ẹ hold on. I dey live. Make I dey live program, abeg. I will call you back. Hello, mo ń gbọ́ yín. Àwọn tó ti gé tí wọn lọlẹ ló ń rojọ́ fún náà. Ẹ bá ti má dérí péjì wọn. Ẹ bá ti má lọ dórí péjì wọn. Ẹ lè gbégbèsè fún ẹ bá ti jọ mi irú àwọn bitter soul bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ṣàrò orúkọ tó fi ṣí page, so ẹ̀ ní débẹ̀ ni. They are so bitter and then wọ́n dẹ̀ ti fẹ́ kú. Ẹ lè report now, why not? Ẹ report, ẹ report kìíní yẹn, ẹ report. Ṣé wọ́n upload ẹ ni? Now ẹ lọ síbi report, ẹ Ẹ lọ síbi report. Ẹ bá ti lọ síbi report níbi link kíní tó upload yẹn, ẹ report ẹ ń bẹ́ẹ̀, máa rí step tẹ máa ṣe síbẹ̀. Ẹ wá send email sí wọn, wọ́n máa gbé ìgbésẹ̀ lé lórí. Yeah. Someone said, Zimama, the Yeye Mesho didn't abuse Yinka TNT. They are only looking for a way both of them will fight. Akanbi said, Zimama, please, I don't know why I couldn't have access to Zimama freaking phone anymore because the admin removed you. Ẹ lè wà nínú group kẹ́ má sọ̀rọ̀. Àwọn tí wọ́n sọ̀rọ̀ ní àwọn admin removed. I cannot add you back. Admin tó remove yín yẹn, ẹ máa rí orúkọ admin tó remove yín, ẹ lọ chat ẹ pé kán add yín. Tó ti yé yín, iṣẹ́ làwọn admin mi ń ṣe ń bẹ̀ yẹn, because ẹlòmíì wà láti pàtó ti wà ní group, ẹ sọ pé ẹ lẹ́ ń bẹ̀ yẹn o. So since tí ẹ dẹ̀ sọ pé ẹ lẹ́ ń bẹ̀, àwọn èèyàn náà ló ń jẹ́ kí group máa wà lively. Òun làwọn admin ṣe decide láti yọ wọ́n. So èmi lè ní group, but àwọn admin mi náà, àjọ máa ń collide together, we rub smile together. Ẹ sọ fún admin tó yọ yín yẹn, ẹ máa rórúkọ ẹ bó ṣe yọ yín, ẹ write ẹ padà pé kí ló tó yọ yín, ó máa ṣàlàyé fún yín, ó máa fún yín terms and condition pé nǹkan táyà ẹ pé fún ẹ pé at least ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀ o. Àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ńbẹ̀ tó lọ ń ju àwọn nǹkan tí ẹ̀yin enjoy ńbẹ̀, iṣẹ́ náà làwọn náà ń ṣe. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí kọ̀kọ̀ jù síbẹ̀, tó bá sọ̀rọ̀, ẹ máa bá wọn dá sí. Tó bá ń ṣe gbá, tó bá ń crack joke, ẹ bá wọn dá sí. Tó bá dẹ̀ need advice, ẹ bá wọn dá sí. But ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kò máa wà ń bẹ̀ ní dá sí, ẹ máa jẹ́ sálẹ̀ ń wọ̀ṣẹ̀, ẹ máa wò kọ́ táwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé àwọn ò fẹ́ babysitting, wọ́n dẹ̀ béèrè permission pé ṣé káwọn yọ àwọn èèyàn, wọ́n dẹ̀ ní kó yọ wọ́n, wọ́n dẹ̀ gba àwọn èèyàn yọ, wọ́n gba àwọn èèyàn yọ gan. Ẹ̀yin nìkan kọ́ lọ yọ, ẹ má bínú. Now, someone said I should ṣé àǹtí Yinka TNT ṣe show ni? Ṣọ́ ń ṣe show ni? I don't understand what you are writing here. I don't understand. What's going on? What's going on? Kí ló ṣẹlẹ̀? Ẹ fún mi ní ọ̀dà fún mi kí n jáde lórí TikTok. What's going on? I don't understand. That Zimama, please chat Yinka TNT that Yeye Mesho didn't abuse her. I don't understand what you are writing here. Wọ́n ṣe show lórí kíni? Lórí kí ló fi ṣe show? What happened? Kí ló ṣẹlẹ̀? She did for Yeye Mesho. How? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? How? Báwo ló yẹ ṣẹlẹ̀? Someone should call in and tell me. Someone should call in and tell me what's going on. Nígbà wo nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Kẹ́yàn kan pè mí wọlé ẹjọ́. Mo fẹ́ jáde lórí TikTok ni o. Mo ti jáde live lórí TikTok. Kí ló ṣẹlẹ̀? Zimama, watch the video yourself. Ṣé ká play ẹ̀? Èmi sì ń bínú sáǹtì yín kárí mi ṣe fẹ́ play show wọn. Kí ló ṣẹlẹ̀? Wetin dey happen? Wetin dey sup? What, kí ló ṣẹlẹ̀? Èmi bínú sí wọn. Ọlọ́run, mo sùn látàbí mọ̀ pé wọ́n ṣe show. Kí ló ṣẹlẹ̀? I no wan play a show. What happen? Èmi bá àǹtí Yínká jà, mo ń bínú sí wọn. Give me my Bluetooth. Hey, mama, Bluetooth bitte.
Àwọn ibi tẹ́lẹ̀ ń tóbi lọ, ó kàn ń tóbi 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 ẹ́, ó kàn ń fẹ́ fẹ̀fẹ̀ ṣágbára ẹ máa ká ọmọ ìyáde, ọmọ ẹ tó kàn lọ ń fẹ́ fẹ̀fẹ̀ yìí ẹ́. Hey, I'm doing live video. Get out. Let me finish. We talk about it.
I'm going outside.
Get out. Tell your dad. Kí ló ṣẹlẹ̀? Lizzy Anjorin is out. Ṣọ́njà ni.
It's not working. This is tight.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi máa play èyí mẹ̀ṣọ́ fáwọn tó wà lórí TikTok. Ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ lọ bá wọn.
Power on.
Èmi máa play wọn bí báyìí.
Bluetooth mode.
Máa play wọn fáwọn tó wà lórí TikTok.
Connected.
Àwa dẹ̀ máa ṣe fàájì tiwa. Máa play ẹ̀ torí àwọn tó wà lórí TikTok kán lè gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ wà ń bí, you can go and meet her because èmi sì máa play ẹ̀. Àbí ojú z lẹ́fẹ̀ẹ́ máa wò ni? Ṣe fẹ́ máa wojú z ni?
Yìí táwọn ọmọ yẹn fẹ́ ṣe ń kọ́ bá ń bè lọ́wọ́ kìíní pé ṣé daddy ti respond. Ìṣègájù.
Ee, ìṣègájù. Yeah, mo ti wà live lórí TikTok.
Ah! Indubusu.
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 Indubusu. Indubusu.
Ilé àná yẹn ń tà.
Ah, ó dùn, ó dùn.
Ó ń tà.
Yàsín gbàǹtì mi ó dùn.
Mo wọ́n tì. Ah! Indubusu.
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 Ẹ lọ join wọn.
Indubusu.
Ẹ lọ join wọn o. Ẹ lọ join wọn.
Indubusu ike.
Àwa ń ṣe fàájì tiwa, mo play fáwọn ará TikTok.
Emeka. Na him chop snail o. Na Indubusu no collect house money.
Ah, Emeka. Wọ́n wá rówó lé san.
They don carry ye paripa go court o.
Yé.
Torí Indubusu that one need the money.
Torí mẹ́. Ẹ wá gbọ́ àṣírí.
Alba tó bá jẹ́ kí o yẹ kí n mọ̀.
Ẹ wá gbọ́ àṣírí dorí mẹ́ tí òrówó lé san o lẹ́yìn party.
Ẹ jẹ́ ká wo eléyìí. Gistlover, kí lè Alhaji Wasiu ṣe fún ẹ? Àwọn ọmọ sọ̀tì ara wọn.
Tó fẹ́ lọ tún lé wọn ká.
Tó rán rí ẹ pẹ̀lú ojú kòrókòró báyìí. Èmi ti sọ, anybody tá a bá ti gbà lọ́wọ́ Gistlover, tẹ́ ẹ dẹ̀ sọ pé ibẹ̀ lẹ fẹ́ dúró sí, kò sí ní ta fẹ́ ṣe.
Ẹ lọ join wọn Facebook.
Ẹ jágbó ilé.
Mo ń play ẹ̀ fáwọn tó wà lórí TikTok.
Ẹ jágbó ilé.
Ìgbà tó wá ṣe trap, tó wá ní pé kò sí àwọn ọmọ Ìyábọ̀ bẹ́ẹ̀.
Ẹ Àhàhà. Ṣó o lẹ́rìí?
Ó ní.
Kí ló tó yẹ ń parọ́ mọ́ mi?
Ará ọ̀run gbé pósí.
Aṣáméegun.
TikTok. Ẹ ṣe jàre, bá wa tap.
Message tí mo ti sọ wípé wọn ò sí ń bẹ̀ dà, àbí voice note tí mo fi bẹ́ẹ̀ sọ pé wọn ò sí ń bẹ̀ òun dà? Indubusu.
Facebook, ẹ lọ join Yèyé Mẹ̀ṣọ́. Mo ń play ẹ̀ fáwọn ará TikTok.
Indubusu o. Ojú lélẹ̀.
No, I will off my Facebook live now. Mo kàn fẹ́ wá ṣeré tẹ́lẹ̀ ni, so I will end the Facebook live kọ́ lọ join Yèyé Mẹ̀ṣọ́.
Indubusu. Indubusu wá tọ́jú ẹ̀, ó mọ̀ pé máa sọnù. Ẹ Indubusu, kí ló dé ń parọ́ mọ́ mi? Jẹ́ ah, mo dẹ̀ níṣẹ́ tó pọ̀ lẹ́nu. Ẹ jẹ́ n sáré connect, á bá mi connect mọ́.
Èwo ni no?
Ẹ ọ̀rá ìmú kọlù.
Mi ò ní ṣòṣẹ́.
Indubusu.
Mo kàn fẹ́ wá ṣeré tẹ́lẹ̀ ni.
Indubusu.
Ẹ pé mo sọ fún pé Yèyé Mẹ̀ṣọ́ láwọn ń bọ̀.
Ndobo. Ndobo o, kalo ndobo o, Emeka o lónìí.
So tó bá ti parí show wọn, àwọn máa ń sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ ní ká ṣe. Ẹ má worry. Please don't báwo. Adéyínká Naji, go and watch Yèyé Mẹ̀ṣọ́ on her page. Àmọ́ ti ṣáyín sí blocking ni. T Warriors blog.
Ee,
Yèyé Mẹ̀ṣọ́ is live on her page.
Irú wàhálà wèrè.
You can join her.
Ah, Ọlọ́run.
Adéyínká, ṣé Yèyé Mẹ̀ṣọ́ ti ṣáyín sí blocking ni? Lẹ́ṣẹ̀ ní má lọ. Ó dàbọ̀ ti ṣáyín sí blocking.
Emeka.